Nǹkan tí à ń ṣe lénìí, a rí àwọn tó nàró lẹ́yìn bẹ́ẹ̀ ti pọ̀ jù tí o bá ti sí ẹjọ́ ìjòkó.
Bẹ́ẹ̀ni, ẹ jòkó.
Ṣé ẹ̀mọ̀ bọ́lọ̀ kan Ọlọ́run kan wà lé
Ọlọ́kan wa lé.
gbogbo àti àrùn pàgọ́ lọ wọn, wọ́n fẹ́ dojú ti kéwú lónìí, Ọlọ́run ló dojú ti kéwú.
Ọlọ́run ní òdójú ti kéwú.
Mo fẹ́ kẹ́ ní òtí ẹ̀ dáhùn.
Bẹ́ẹ̀ni, ẹgbà kalẹ̀ bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ ní òtí ẹ̀ dáhùn bíkọ́ ẹ̀ ń pariwo.
Ẹ pariwo.
Àwọn tó sì jẹ́ pé ẹ dákun ká ẹ jẹ́ ká bàbá ayékútó ló ráàyè tẹ́ wá ti jẹ́ lójú ẹ̀kú bẹ́ẹ̀ ntí ẹ torí ẹ wá nù
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kára ẹ̀kú bẹ́ẹ̀. Náà.
ntí wọ́n torí ẹ dákun ẹ̀sùn àga wọn wá ẹ̀sùn díẹ̀ ní ẹ̀sùn àga wọn fún ọ.
Bẹ́ẹ̀ni, ẹ̀sùn àgbà wọn.
Alápẹ̀lẹ̀ wa ni wọ́n tó bá sọ lọ́wọ́ ló fa ní 1 million lónìí, gbogbo ọmọ kéde lọ kí láti bá
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
àtàfà àtọmọ kéwù ibẹ̀ ni wọ́n ti kírun.
Ibẹ̀ ni wọ́n ti kí àsùbá.
Ẹ má jà tẹ̀ra wa olùhàmì kékeré kí ká máa kánjú.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jà ahọ́ àfa ẹgbẹ́ wa níbi tí wọ́n tún máa sá fún wa.
Allahu Akbar.
Torí sákàrà là ń jọ ṣe wọ́n lẹ́mìí ṣe ni.
Wọ́n lẹ́mí ìṣe ni.
Àfa àti kò lọ́wọ́ àfa yóò múra.
Yóò mọ́ra.
Torí ẹni tó mọ owó gbà pọ̀ àmọ́ kò lè nà.
Tí èlé náà.
Nítorí wọ́n sọ ní pé ẹ̀ gbowó lọ́wọ́ àfa àbí ẹgbẹ́ yín. Ẹ jẹ́ kí àfa ẹgbẹ́ wa tó gun àlówó.
Ẹgbẹ́ yìí. Ẹ̀jẹ̀ kí wọn.
Ìbá àwọn kan lórí igi kálukú náà níbi títí rí tiẹ̀.
Títí rí tó lè ná bẹ́ẹ̀ táàbí náà.
Sọ lè nà bẹ́ẹ̀ náà bì. Àwọ̀ ẹja ẹ jẹ́ kí píìsì orí níbí àìwọ́ ti pọ̀ jù. Láwọn àti ẹgbẹ́ dojú ìtọ́nà wọn dojú tí a.
Tọ́lá wọn ò dójú tì wá.
Òní òjò kólódò ló sọ̀rọ̀ ṣe yẹ̀fùyẹ̀fù torí ayé gbogbo ọtẹ fẹ́ kú torí wọn dà lónìí.
Àwọn dà lénìí. Àwọn dà.
Èmi tán yẹn. Ọ̀dọ̀ bàbá mi tó lábẹ́òkúta ẹnìkan lè parí mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọtẹ fẹ́ kú torí wọn, wọn ò reciprocate.
Bẹ́ẹ̀ni, wọn ò sán padà.
Wọn sá padà.
Wọn ò sán padà.
Ẹ wà ní báwùjọ àfọ àlódò nísìn.
Lódùn nísìnyí.
Wọn á dà tẹ́ rí.
Àwọn dà.
Lẹ́yìn àbẹ́ ẹ̀jẹ̀ jẹ́ aṣọ́ra pẹ̀lú ìjà òsì tàbára wa jà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tá a lọ́ta tí wọ́n fẹ́ kó yíyá tẹ́lẹ̀. A tún wá bẹ̀rẹ̀ bìrìsì pẹ̀lú ara wa.
Allah.
Kí wọ́n fẹ́ kó yíyá ni. Àwọn àlejò já múra wa lọ́rẹ̀ẹ́. Gbogbo ká máa kírísàsì ara wa, ká máa jàjàkú akátá. Kálukú ló mọ̀nà tí ń gbà sáfà rẹ̀ fún kálukú lẹ̀ pẹ̀lú tiẹ̀.
Allah Akbar.
Nínú tó yóò fi sòyèrè, ayẹ̀kú náà ìbílẹ̀ aláṣà àníhì. Ẹni tí ò bá ti mọ tó wá sí láyé yóò ṣẹ̀rú ayé.
Yóò sọ̀rọ̀ ayé.
Lọ́kàn fáwọn rẹ̀, wọ́n sì mójútó.
Bẹ́ẹ̀ni, ó sì mójútó.
Wọ́n ìka láti tìkú sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn fún tẹ́sí lẹ́nu. Lòrò lẹ́gbọ́n. Àmùsùkà wàgà wàyẹ̀ òmùkà wàgà dùkì. Tẹ́lẹ̀ bá lo àná tó bá náírà wọ̀ lónìí tí òbí jó nǹkan yóò sunkún lọ́la rẹ̀.
Tó lánàá. Tí ó fi yóò sunkún lọ́la rẹ̀.
Ìràwọ̀ máa ń sàn lọ bí omi ní tá a bá dé mọ́lẹ̀.
Bá a bá dé mọ́lẹ̀.
Kò sí ti ń jẹ́ ìràwọ̀ tí ò bá dáa fún yàn. Ìràwọ̀ tí ò bá ti dowó fún yàn sọ fọ́nà kó gbà kó lọ rẹ̀.
Ọlọ́run kó gbà kó lọ́wọ́ rẹ̀.
Káyọ̀ ní bọ́ọ̀lù lókìkí kébi ó máa pa ọ́. Kí lókìkí tó ní tí ò dáa fún ọ?
Tí ò dáa fún ọ bẹ́ẹ̀.
Ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀?
ألا أيها المقصود في كل حاجة، شكوت إليك ضر فرهم شكايتي.
Yín tọwọ́ rẹ sókè, ta ló kó wa? Yín tọwọ́ jáde ní sókè. Lọ́tọ̀ ni.
ألا أيها المقصود في كل حاجة،
Iṣẹ́ ọ̀rọ̀ làwa ń ṣe.
شكوت
Kó ní sẹ́ wà ní àwọn àlàpà ewu.
Àwọn là ń pariwo.
Kò dáa kéèyàn délé kó ní jíwì.
Bẹ́ẹ̀ ni kò dáa.
Spíkà sì dáa tó.
Kò dáa.
Má ní wa
Má ní wọn lára.
má ní wa lára o.
Má ní wọn lára.
Ntọ́ wà lára wa máa sọ̀rọ̀ o.
Má sọ̀rọ̀.
شكوت إليك الضر فرهم شكايتي.
Ẹni bá yọ̀ bá mi lò ní sọ̀fò.
Sallallahu alayhi wa sallam.
ألا يا رجائي أنت
Ẹ Yorùbá rẹ mi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
كاشف كربتي، فهب
Ó kà mí lára bẹ́ẹ̀ Yorùbá nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
لي ذنوبي كلها وقض
Ẹ Yorùbá dáadáa.
Sallallahu alayhi wa sallam.
حاجتي.
Jọ̀ọ́ mo fẹ́ yá àwọn ọmọ sẹ́ rẹ ló bẹ̀ ọ́. Ẹ̀gbọ́n mo fẹ́ yá àwọn ọmọ sẹ́ wọn lò.
Onílù.
Assalamu alayka ya Ya Rasulallah.
السلام عليك.
Ẹ̀mẹ́ta.
السلام عليك. السلام عليك يا سيدي يا رسول الله.
السلام عليك. السلام عليك.
السلام
عليك يا سيدي
يا رسول الله. السلام عليك.
Àwọn àfáà jáwé.
السلام عليك.
Àwọn àfáà.
السلام عليك يا سيدي يا رسول الله.
هل لي مسيرا وطيبة مسرعا لا أزور قبر
السلام عليك. السلام عليك. السلام عليك يا سيدي يا رسول الله.
كريما.
Apàṣẹ yẹn mo ní ẹ̀dídé ni mo fẹ́ nà ní. Ẹ jẹ́ ẹ farabalẹ̀.
Farabalẹ̀.
Ṣé ò kí sí? Ṣé ẹ rí nísìn?
Nísìnyí.
Ṣé ẹ wá rí pé àwọn àǹfààní ní ká serious?
Bẹ́ẹ̀ ni ọmọ tá ń ṣe.
Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ọ́fíìsì àdákùnjẹ. Ó yẹ ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ kọ́kọ́ sọ ọ̀rọ̀ gidi fún wa. Àǹfààní láwọn tó ń takù wa o.
Bẹ́ẹ̀ ni ọmọ tí wá.
Ṣé ti bàbá yín àgbà ni ò tó wò?
Ṣe ni ò tó wò?
Àbí ti bàbá tó bí?
Àìtọ́ bàbá tí wọ́n bí yín.
Lẹ́yìn ìgbà tẹ́yìn gangan náà tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí.
Tẹ́ bẹ̀rẹ̀ yìí.
Ẹ wo yìí là yìí lo. Òun lẹ́yìn àfáà tí ń dẹ́ síra wa lórí wá pé wọ́n fẹ́ ba ayé kéwú jẹ́. Òkú wá tilẹ̀ ẹ̀yìn ń bẹ̀.
Ó ń bẹ̀.
Bá a bá kéwú níbì kan náà, ṣé kéwú yàtọ̀?
Ṣé kí ó yàtọ̀?
Jẹ̀mọ́, skul tó wà nílẹ̀ Èkó ní ìtawọ́ fẹ́ ṣe wáyé yúnífọ̀mù wò papọ̀. Ṣé wáyé kan náà kẹ́kọ̀ọ́? Wọ́n á pín aṣọ́dọ̀ àwọn olóríire tó pọ̀. Kódà ní bá jà ní adúlá sáré bẹ́ẹ̀ dá sí i. Ẹ bá dá sí ẹ forí gbà. Ibi táà ti mú mi ẹ̀ tí ì débẹ̀ kẹ́sì ní bókìbókì.
Ẹ̀sìn.
Ọwọ́ akọjá bí ejò tó kọjá lórí àpáta ọ̀ fìrà wọlé tó nǹkan. Ọ̀ rìgírẹ́tì tó bá dàgbà.
Allah akbar.
تهابوا تهادوا
Àwọn nítorí mi náà ní kí n tẹ̀yẹ.
بينكم دون كلفة.
Oníyẹ̀sìn
Nísìnyí.
ẹni tó dá bísíǹsì ńlá náà láàrin wa. Àwọn atẹ́lùpọ̀ àjòkó ti kéwù sábà lápadà máa náwó fúnra wa.
Allahu akbar.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé lónìí ẹ̀yà fà. Gbogbo bí tẹ́yìn bá bìlọ́ǹgì sí sáfà ni ọmọ ìyá rẹ̀ ntọ́ ń ṣe ni ò ṣe.
Ọmọ ìyá rẹ̀ nù. Ní ò sí.
Ntọ́ náà ń ṣe lọ ṣe ọ̀ nítorí ẹ̀ka fara rẹ̀.
Ìwọ náà ò sí. Ẹ̀rọ pé ní kèfèrí nítorí ẹ̀.
Àrùn kíbla kan náà gbogbo wa.
Ìkan náà là ń jọ ń dojúkọ.
Káwọn ṣàlàdà wọ̀ yàtọ̀.
Kí yàtọ̀ síra wọn.
A sì lọ kàábà ọ̀tọ̀ọ̀tọ̀. A sì láti nábì méjì.
Aláàbò méjì.
Oríire wa ló jura wọn ló fà bínú.
Allahu akbar.
Gbogbo ẹ̀dá tí o bá ti rí nǹkan ṣe tàmánà zàwádà ha yóò sì bọ́ lọ́wọ́ rẹ ló mọ̀ sáré.
Ọlọ́run dúró
Wọ́n lọ yàrá ẹ̀ láka yìí. Ṣé mo lè sọ̀rọ̀ sá?
تهابوا تهادوا بينكم دون كلفة وأعطوا لمحتاج ولو شق ثمرة.
Tààjẹ́ mo fẹ́ bẹ sí wa kristi olódò bá kí bàbá o ẹlẹ́bẹ̀ẹ́ kí ni mo ti sọ fún ọjọ́ tí wọ́n lọ ẹ má jẹ́ wọ́n fi ń jà mọ́ o gbogbo àwọn tí wọ́n fi ń jà wọ́n wọn ò ní dá sí i.
Ẹgbẹ́ kí ni?
Wọ́n máa wọ́ ọmọ tó lè tí wọ́n fún lọ́tí tó lè mu. Ìjọ tó bá kú wọn lòun ló parẹ́.
تهابوا تهادوا بينكم دون كلفة.
Ẹ wọ́n yóò bá ẹ̀mí ò ní sọ̀fọ̀.
وأعطوا لمحتاج ولو شق ثمرة.
Sẹ́yìn lónìí tẹ̀ tó dà kẹ́lẹ̀ tó rẹ̀ gẹ́gẹ́ yìí ẹ lọ ní bẹ́ẹ̀ tí ọ̀tá tó pọ̀.
Tó rẹ́gẹ́dẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Àti òkè yóò yẹ wà jọwọ́ lọ́la báyìí.
Ìwọ ọlọ́lá báyìí.
Torí wọn ò rò bẹ́ẹ̀ tó débi tẹ̀lé.
Mo lérò
Wọ́n wá ẹni tó mọ̀ jàjà gbòòrò tí ò ní láti yọrí.
tí ò ní láti yọrí.
Bàtà ẹ̀rọ mọ́ṣáláṣí ilé kéwì ní ẹsẹ̀ ẹ̀rọ lọ tàbí àtúmọ̀ tí ń ṣe àròkó yẹ ká pa ni.
Allahu Akbar.
كذلك
Dákẹ́ ẹni ayé bá kọ́ ní wèrè tí ò ṣe ní ẹgbẹ̀rẹ́ ní tí ò ní kàn sí.
Bẹ́ẹ̀ ni.
تعاونوا على البر والتقى ولا تعاونوا على فعل سوءة.
Mo kẹ́ ẹ bá kàlífà. Ẹ ṣé wù wọn ni. Ẹni kó bàbá ẹ kó àmúlé lọ.
Kó àmúlé lọ́wọ́.
Ilé ò ní jó yín la.
Àmín.
Bí ò ti jó àwà la. Torí nísìn ààyè mi ṣe tọrọ fún yàn.
Bẹ́ẹ̀ ni.
Kékeré mi náà tẹ́ sí kò sì jó mi la.
Ọ̀nà tí èèyàn bá rìn tí ò bá hun, ó lè fi tọrọ fẹ́ni tí ò tí ì ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ ni màlàkà. Bí táwọn ìkólé very hot hot seat ni. Ìwọ́n tó bá tí ì débẹ̀ lọ mọ́ pa sí bàbá rẹ̀ ò tí ì kú mọ́ yọ̀ mọ́. Tí bàbá rẹ̀ kú náà ìwà lọ́mọ̀ tá bàbá rẹ̀. Yá sàtàn Ọlọ́run ní kẹ́ ti gbó kọ́ kí bàbá yóò tó lọ. Wọ́n fẹ́ kán òbí ẹ̀yin kan fúnra yín yìí nì.
كذلك تعاونوا على البر والتقى
Àkíní al-irshad
ولا تعاونوا على فعل سوءة ومن ضيع الحقوق
al-irshad wọ́n fún aláìyé
يبلى بضيعة كذاك امتهان إلى الخليقة.
ẹsẹ̀ alẹ́sàlá. Mi ò ní lè lo àsìkò tó pọ̀. Bí ṣe mọ̀ látọ̀bà, mo ṣe wá àṣìbọ̀ ni.
Wọ́n ti wá sí bọ̀ ní wọ́n ti gbádùn méjì.
Mo ti ṣe nìbàdàn méjì lọ́dọ̀ ní àná, mo ti ṣe ìgbà tí mo tún dẹ́kọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ sí ìwọ olówó làgbà.
Lówó lágbà.
Gbogbo àtúwájọ dìde àtúwájọ ọ̀rọ̀ wá bí.
Bẹ́ẹ̀ni.
Tó ní gbogbo ẹ̀dá tó bá lòun rántí àná yóò bò ní jẹ́ ọ̀la tiẹ̀ náà bàjẹ́.
Allahu Akbar.
Ṣé olódò fẹ́ràn mi?
Bẹ́ẹ̀ni.
Púpọ̀ jù.
Ó pọ̀ jù.
Ọmọ ká ò rí bàbá rẹ̀ tá ń yọ ọmọ.
Tàyọ̀mọ́ yọmọ bàbá ẹni, ọmọ káyọ̀ bàbá ẹni.
Ọmọ kà ń yọ ọmọ bàbá. Ọmọ kà ń yọ ọmọ bàbá ẹ̀ ní.
Ọmọ káyọ̀ máa bàbá ẹni. Ọmọ káyọ̀ máa bàbá ẹni.
Nítorí ṣé olódò náà ẹ̀mẹ́jì mo ṣe wá sí. Mo ṣe lójú orí wọn.
Lórí wọn.
Nígbà tí gbogbo ayé wá péjú mi mo tún ṣe wá sí.
Bẹ́ẹ̀ni.
Torí kíni bàbá olódò owó ọ̀fà ní kọ́ mọ́ dọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Kóró tí bàtí ara lè tá àgbọ̀dọ̀ wí tí wọ́n rọ̀ wọlé jìkà báyìí. Torí wọ́n jíṣẹ́ nígbà tí wọ́n lọ fọ́ lọ́nà.
Allahu Akbar.
Wọ́n gbìyànjú. Ẹ̀yẹ́ kaba ń bẹ Kristian kìíní.
Kí ni
Wọ́n sá farabalẹ̀ kí wọ́n jèrè bàbá yìí. Ẹ má dá wọn lóhùn.
wọ́n dá wọn lóhùn?
Lónìí ẹni sunkún, àdúrà yìí ti gbà. Gbogbo wọn tẹ́ pé lọ dàrú. Wọn ò ríru ẹni bí yín bì. Sẹ́ni tí ò ní bàbá. Òní òní kẹ́ máa da nǹkan rú. Bàbá tí èlò kọ̀.
Wọ́n ti lókọ̀.
Kódà bí adúlá àríkọ bàbá rẹ̀ bẹ̀.
Àrí bàbá rẹ̀ bẹ̀.
Bàbá olódò àgbà lọ́dọ̀ bàbá lánàṣẹ̀ nǹkan ni wọ́n.
Nǹkan ni wọ́n, nǹkan ni wọ́n.
Abdullahi na ọmọ ọmọ lánàṣẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí dáná sí fún mi. Bàbá lánàṣẹ̀ ló bí ìyá bàbá rẹ̀. Fọ́ọ̀n kí wọ́n gbọ́ ọmọ lánàṣẹ̀.
تحابوا تحادوا
Ìyá bàbá rẹ̀ lánàṣẹ̀ ló bí.
Lára ìṣẹ̀lẹ̀ lórí.
تهادوا تهادوا بينكم دون كلفة وأعطوا لمحتاج ولو شق ثمرة.
Wọ́n lè lẹ́tà ábúta. Nínú ta. Ṣé Kristi olódò?
كذلك تعاونوا.
Bàbá ẹgbẹ́ tí mo ti discover ara mi ni mo ti di pé tó lùwẹ̀ bá pa rẹ̀ ó kú fórí ibú rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀rọ àti wọn ní kéèyàn fa wàhálà ò kì í sọ̀tá ní ó pààyàn.
Sọ̀tà ló pààyàn.
Àwọn tó rẹ̀ yẹn ṣe ló pààyàn.
Àwọn náà ni.
Ẹni torí kí ni wọ́n ti di pé superstar yọ wọ́n wàá tún ọ̀sẹ̀ lu ẹkùn kí náà wọ́n lè bá wọ́ mi.
Allah.
Ọmọ inú lẹ́nu lọ́dọ̀ o tí ń sọ yí ẹ̀. Wọ́n ló lè sá ẹ̀ lè sá ẹ má dẹ̀ ló mọ́.
Wọ́n dá lóhùn.
Tó lọ́ba fi rẹ̀ ni ẹ máa sọ.
Bẹ́ẹ̀ni, ìṣòkò lọ́nà jẹ́.
Ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ̀rọ̀ kékeré?
كذلك تعاونوا على البر والتقى.
Nítorí ń sọ bẹ́ẹ̀ ẹni superstar.
Náà.
Ọlọ́run dá yín extraordinary.
Jìn ó di ẹrù sí ilá púpọ̀.
Ìyẹ̀rù sí lápúpọ̀.
Ẹ má jọ jẹ́ ìdá sórí àtàn. Bẹ́ẹ̀ kọ́ mọ́ṣáláṣí àti ilé kí ó nìsín, ẹ máa wọ̀ ẹni tí ó dọ̀tà yín.
Ọmọ ọ̀rẹ́ tí ó dọ̀tà.
Bí àrùkù èèmọ́ tó ṣe yóò kàn máa jà kábí àgbò ni.
Bí àpò ní.
Àsomọ́ tó wá sí láyé.
Àti ọmọ tó wá sí láyé.
Àwọn aláwọ̀ ọmọ ogun, àwọn aláwọ̀ ọmọ ogun ṣèbí tó bá nu bàbá ọmọ lọ́lọ́run máa fún ń tó nu bàbá yín lọ́lọ́run fẹ́ fún yín.
Aláwọ̀ ọmọ bú. Allahu Akbar.
Ṣé ẹ bínú bàbá? Ẹ̀yin náà gbọ́n sí sọ. Ṣé ẹ gbọ́n lágbọ̀wọ̀? Kí wọ́n á bẹ̀rẹ̀ wá sí.
كذلك تعاونوا على البر والتقى ولا تعاونوا على فعل السوءة.
Ẹni kí ló dé tí mò ń fún ọ ní kí n wá fún ọ bá ẹni kí ló fà á?
Kí ló fà á?
Ẹ dá mi lóhùn.
Kí ló fà á?
Bó ṣe dá fún mi láti kékeré, mo fẹ́ kó dá fún ọ.
Allahu Akbar.
Mo bẹ̀rẹ̀ wá sí lọ́mọ 16. Mo kọ́ lé kí lọ́mọ 20.
Allahu Akbar.
Mọ́sálásí àkọ́kọ́ mi ọmọ 20 ni mo kọ́.
Allah.
Mo sì bẹ̀rẹ̀ jí mẹ́mẹ́ lọ́mọ 24. Kí tó wá lọ sí Ọ̀fà Central Mosque.
تحابوا تهابوا
Gbogbo tí wí o, mo ti kọ́ kíláàsì 10 o.
10. Ó ti dúró.
بينكم
Níjọ́ náà lọ́hùn, wọ́n máa wá tó lè kí wọ́n tì mí sí i.
Lọ́jọ́ náà.
Wọ́n á sùn bẹ́ẹ̀ kọ̀mọ̀ ní àdúgbò tí ń taari ní ọmọ wọn dà tó yàn bí mi. Wọ́n fẹ́ kó dà kó. Ẹni tí òbí tó yàn kò ní fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ó yàn. Wọ́n fẹ́ forí mi fọ́, wọ́n á yẹrí. Wọ́n ní kàtà ni mú ìwé ni mo fara mọ́.
دون كلفة
Torí nígbà tí mo wà kékeré, mo jẹ́ tù púpọ̀ gẹ̀.
وأعطوا لمحتاج
Mú ìdí ha
ولو شق ثمرة.
èyí tẹ́ dá lẹ́yìn máa dáa.
Ó mọ̀ dáa.
Àmọ́ ẹ máa retí ìpèníjà lọ́dọ̀ àwọn mẹ́ta. Àkọ́kọ́, àwọn tí òrò bẹ́ẹ̀ bá àwọn tí ẹ fẹ́ bá báyìí, wọ́n ò bá yín jà.
Ẹ̀fẹ́ wá báyìí, wọ́n bá yín jà.
Ṣé wàá ní ìrẹ́pẹ̀ tẹ́ fẹ́ jáde wọ́n fà yín lásọ.
Wọ́n fà yín lásọ.
Àwọn tí òtítọ́ máa ń rún mú ní tó ń bọ̀. Ẹ lọ pìpì àdáadáa. Irú àwa ilà lè bínú yín. Ẹni kí ni ògùn àgbáyé ni á. Ògùn àtàjòkó kí là bínú yín fún? Ẹ ti ní ìràwọ̀ tó tó ráwọ̀ kábi jó nǹkan lókù. Ẹ jọ̀ọ́, ṣé mò ń tàn wọ́n?
كذلك تعاونوا على البر والتقى.
Àwọn tí wọ́n bá sọ̀rọ̀ wọn ò sí bí àlè fáàkù fẹ́ sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni,
Mo lọ lọ́wọ́ náwó sí tí òfin ní wọlé.
tí òfin ní wọná,
Ọ̀rọ̀ ní àwọn là kó sí létí.
àwọn olàkòsí létí.
Ṣùgbọ́n náà wọn ò ní láìpẹ́ báyìí.
Ọmọ wò.
Àáfàá ló wá fún wa ní 1 million.
1 million.
Náà máa ń jí láì ti jìnnà ju. Àáfàá ló fún wa ní 1 million.
1 million.
Ẹ bọ́ sí tòsí.
Tí wọ́n rí tòsí.
Àáfàá ló fún wa ní 500,000. Àáfàá ló fún wa ní 700,000.
700,000.
Àáfàá ló fún wa ní 300,000.
300,000.
Ṣé wàá rí pé nísìn? Orí tí wọ́n kọ́ dẹ̀rù kó ní ẹ̀yẹ́ ni òní ló wúlò.
Òní ló wúlò.
Ẹni kí ni?
Orí kí ni?
Iṣẹ́ akéwù di sí àwọn ṣẹ̀yẹ.
Ìṣèjáde. Ìṣèjáde.
Ṣé wàá rí pé nísìn ó ṣe rí bó ṣe rí nù? Ó dá àkọlé ló kọ́. Ẹ̀dùnkọ́ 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 àṣeyìí lùtfọ̀rọ̀ àmọ́. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ sẹ́yìn. Ṣé ẹ rí ẹ̀bá jẹ́ ráàyè discharge ara mi yóò dùn mí. Torí kí ni bàbá tó bí sẹ́ Kristi olódò?
Bẹ́ẹ̀ni.
Wọn ò bá tọmọ lọ́mọ Sáà Tìjàníyà Muslim Student Association of Nigeria ní wọ́n pè wá. Wọ́n wà ní ẹ̀kọ́ mẹ́wàá fà ń ní wá.
Òní wá.
Ìgbà yẹn àwọn ájì sáà agbálẹ̀kìlọ́wà àti ájì Abdullahi agbáde àwọn náà máa yìnbá ìwọ̀n wá sọ́fà àwọn àní student níjọ́ náà lọ.
Ìwádìí ló wà. Jáde. Ọmọ ilé ìwé jọ́nà lọ́hùn-ún.
كم من أخ لك لم يلده أبوك وأخ أبوه.
Bàbá ìyàwó tí olóòdì bá sọ wá sílẹ̀ ìkẹta wọ́n máa sọ èdè téèyàn gbọ́ mọ́.
Wọ́n sọ èdè téèyàn gbọ́ mọ́.
Ẹ̀rí kan ti lọ yẹn nínú Ọlọ́run. Jẹ̀mọ́ tí a bá gbé dídá ọ̀nà bàbá tọ́lọ̀ bá ní kọ́ mọ orí ilé kọjá ó dúpẹ́ o. Ìṣe bí wọ́n ṣe kí àbá yín mọ́ nu okùn ló mẹ́rùn.
وأخي أبوه أبوك قد يجفوك وأخي أبوه أبوك قد يجفوك.
Yẹ́sà táàrù!
أتعرف ساترا للعيب دوني؟
Alẹ́sà táàrù!
أنا ستار
Àwọn tí ẹ lọ wọ́n ní
فاطلبني تجدني.
olówó làgbà olówó làgbà sàtàrù.
أنا ستار فاطلبني تجدني.
Ọ̀rọ̀ mi ò pọ̀ lónìí mọ́.
صافي الكرامة.
Ẹ jẹ́ ìyàbá.
Ẹ̀yin àfáà,
Ẹ jẹ́ àfọ̀kùn sí mọ́tò wúrò. Ọmọ bàbá alágége tó tán.
صافي الكرامة إن أردت.
Wọ́n jọ̀kọ́ tó ọmọ alájí àgbà owó ní sẹ́ni Ọlọ́run.
ìwọ ní ìṣẹ̀lẹ̀ Ọlọ́run nínú wọn àbí?
Owó lẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀ nù wọn.
Wọ́n sì
Wọ́n sì fi wèrè tiẹ̀.
bí wèrè ń tiẹ̀.
Kí ló kọ́ tó ní omi aláró?
صافي الكرامة إني أردت إخاءهم.
Ẹ wọ àwọn afọ ńlá ńlá ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń náwó.
Wọ́n sì náwó.
Kò sẹ́ni tí ò ní tí kò ṣe lónìí kẹ́yọ̀ bá tẹ̀ ní.
Ní àbà tẹ́lẹ̀, ní àbà tẹ́lẹ̀.
Wọ́n ti ná kọjá jẹ́ bọ́jẹ̀tì. Pé kàkà tí tójú bá ti àfẹ́ ẹ̀fẹ́ wa á kì í.
A kìí, a kìí.
واعلم بأن
Gbogbo àfọ àlẹ́ jẹ́ gbèsè.
Ìwà àfáà
أخا الحفاظ أخوك.
Gbogbo akẹ́kọ̀ọ́ bá ṣe èèyàn gidi sí ní ìlápọ̀lẹ́ la.
èèyàn gidi lápọ̀lé lára.
Á èèyàn gidi ní kìsì. Bẹ́ẹ̀ yóò bá lẹ́nu ìrírí bá ṣe tó yẹ kó ibú jẹ́ rẹ̀ ni.
Bẹ́ẹ̀
Ẹni tó ti yàgbé ara tó ló wá dì mọ́lúwa rẹ̀ àní wọn ní oṣù ara náà méjèèjì wọn.
واعلم بأن أخا الحفاظ أخوك
Mo rò fún ọ̀rẹ́ àgbẹ̀bí ti dé ní ilé.
كإخوة لك
Ṣé o ní ọ̀fà náà? Ṣé o ní ọ̀fà?
لم يلدك أبوهم.
Wọ́n ní kódà pé pléènì wọn ti fẹ́ gbéra. Wọ́n ní kí ni tí wọ́n gbéra kó gbé ntọ́lá ń fún yóò tún pléènì lọ.
الله.
Amina.
Àlùbáríkà yóò sì dúró ní ìlú Àbújá.
آمين.
Tẹ́ bá lè fò nílẹ̀ fọlọ́ yẹn ẹ̀fí yóò kú lẹ̀ fọlọ́.
Ìyókùlẹ̀ fọ́lọ́run.
Wọ́n sọ fún mi, wọ́n lọ mi lọ sí ìparí.
وكأنما
Èmi náà ti káàsù fúláàtì mi. Nítorí ẹni mo káàsù ẹ̀ báyìí. Àsọ̀rọ̀ fẹ́ sànù mi ni. Ìbá káàsù fúláàtì bá Èkó mo fẹ́ lọ́jọ́ máa ní lọ́mọ jèrè kẹ̀kẹ́ sáà tó fẹ́ dàrú bá wọlé wá wọlé. Ẹni kẹ́kẹ́ wá kí ó sì fún mi ní 10 million. Mo lẹ́rìí tọ́lọ̀ káàsù ẹ̀ fún mi sí. Tí mo sọ ẹ̀ fún ìgbà lọ́wọ́. Kí ló dé báwo lè sọ tí ó pọ̀ lórí àìmọ̀ sí wọ́n ti náà?
Olúwa ti náà
Àbí kí ni wàhálà rẹ?
ìbá pọ́jẹ́tì lọ.
Mọ́ṣáláṣí lẹ pè wá sí àtìlẹ́ kéwú.
Àti ilé kéwú.
Bàbá tó wá fún wa lówó wá sọ̀rọ̀ kan.
Ó sọ̀rọ̀ gan-an.
Ta ni tọ́ lè lọ?
آمين.
Bẹ́ẹ̀ jọ́ o.
Ẹ jọ̀ọ́.
Mọ́ṣáláṣí lẹ fi kọ́ orí mi sì wá pariwo. Bíkọ́ wọ́n ti sọ àwọn àfáà lẹ́nu. Sẹ́sẹ́lẹ̀ tó sọ alẹ́ ló fẹ́ràn wa. Òwò àti ń fún lówó tọ̀tún lẹ pósítà lọ́dún mi tó bá ti di tó ti fọ́dún mẹ́ta tiẹ̀ ta mi. Kódà ọkùnrin ìyàwó rẹ̀ ní dààmú.
Allah.
Èyàn máa gíra sí pọ́jẹ́tì ni yóò wá sẹ́lẹ̀bẹ̀tì rẹ̀ lọ́jọ́ alẹ́. Bàtà nǹkan tá nǹkan sáà tó báyìí ni. Tábàlá dáwọ́lé ní sìkú sí dáwọ́lé náà.
Allah.
Ẹ̀rù ti pọ̀ àwọn méje mọ́ yunifásitì, private university.
وكأنما آباؤهم ولدوك.
Jẹ̀mọ́ ẹ̀rí náà.
نعم.
Wọ́n ti mọ̀ sí fún ní scholarship nínú àpò mi àwọn 83 ni.
Kódà máa sanwó owó ọmọ tí mo bínú. Ọmọ mi ò gbọ́ mi yé, ọmọ náà mo ní gbọ́ mi yé. Ṣé kí wọ́n á mọ̀ ti sìn kẹrẹ́gẹ́dẹ́ tí mo ṣe léṣe? Tí tó bàbá rẹ̀ ó béèrè ẹ̀tọ́ ẹ̀ tí mo lè gun ara gánú ni. N tá a ṣe là ń mọ lé lórí nísìnyí. Bàbá ṣe nígbà náà àwọn àpilẹ̀ pẹ̀lú ọ̀lẹ́ Olúwa ní yọrí etí ìkú mọ́.
الله. وكأنما
Kò sí àlébù tó tó àlébù.
Tó àlébù.
Kànáà sì kọ́ dìrí náà tàmáàmì. Ẹ̀tọ́ tó kàn ṣe tí ò ṣe yóò sùn fún ayé wa sùn.
ولا مؤلى في عيوب الناس عيبا كنقص القادرين على تمام.
Gbogbo àwọn àti àbájá akọ́mọ kí ó níbí. Kì í sọ ikú ẹnu kọ́ sáwíyà ńláńlá. Gbogbo ìdá yìí sì yàrá lọ tó bá kọ ta ló máa lọ bẹ.
Ta ni ó máa lọ bẹ́?
وجد وجد جدد وساعد أفد وزد توكل وتب وصدق وكبر وقل وسمي. وجد وجد جدد وساعد أفد وزد توكل وتب وصدق وكبر وقل وسمي.
Kéde tí kí n gbọ́.
ولي وصلي سي
Wọ́sàn sí
وصلي وزن وصم وأنذر وبشر واستنر زر وزر ودمي. وجد وجد جدد وساعد أفد وزد.
Ọjà kàlífà lọ́jọ́ náà ti yá níyà.
وجد
Ọ̀ wọ́n ní sáwíyà nǹkan sí ọ.
وجد وجد جدد.
Jẹ́mọ́ kí ni jẹ́ tábíyà? Wọ́n láti máa ṣe báwọn èèyàn.
Lọ́tí máa ṣe fáwọn èèyàn.
Nǹkan sí ọ tiẹ̀ bàjẹ́.
Ìwọ́n bàjẹ́ nǹkan sí ọ́.
Ìwọ́n tó ti kọ́ sáwíyà wọ́n jẹjà tí ń lọ́nu omi. Ayé rẹ̀ lọ jẹun.
وجد
Ó ní mo fẹ́ jẹ orú àyè. Orí rẹ̀ mọ̀ burú.
وجد جدد وساعد أفد وزد.
Ẹjọ́ tí mo lè sọ̀rọ̀.
توكل وتب وصدق وكبر وقل وسمي. ولي وصل سل سل وصلي وزن وصم وزن وصم زن.
Ọmọ mi mọ́dàbí àbúrò. Ọ̀sán sí wà sí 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 Tí ẹ̀ síkèlè ara rẹ̀ tó ọ̀tẹ̀ wọ̀n.
Tó tẹ̀ wọ́n.
وزن وصن توكل وزن وصن.
Wá sọ̀rọ̀ rẹ̀.
حياكم الله.
Má ṣe tọ́ fi sunkún.
Wọ́n sì tó fi sunkún. Wọ́n sì tó pa ọ́ lẹ́kún.
وأنذر
Wọ́n á rí wọ́n fẹ́ kí ẹ̀kú.
Sọ́ra rẹ̀.
وبشر.
Wọ́n bẹ sí lọ mú tí ó fọ ní happiness wá. Create happiness fúnra rẹ̀. Bàbá kò sẹ́ni tó wọ ìfẹ́ mi lọ́wọ́ ẹ̀ tí máa ní project yìí kò múra ẹ̀ wọlé ni. Pé sẹ́ni mo ṣe yìí ọ̀la mi ò lè ṣépè lónìí.
Kí ni mo sì yí?
Mo bá owó fira ó mọ̀ pé nǹkan ṣe. Mo ná tààrà. Bàbá ẹ̀yin mọ́tò.
وأنذر وبشر واستنر زر وزر ودمي.
Wọ́n dún mi. Tẹ́ ẹ bá tà sí kọ́ fi débi tọ̀ lọ.
Ibi tó ń lọ.
الله.
Bẹ́ẹ̀ bá ṣe kan tó padà lọ́nà kò ní àrá yìí.
Bẹ́ẹ̀ ni kò ní débi tí ń lọ.
Máa fọ ní tìlọ̀ máa gbà nígbò.
Máa gba nígò.
Ọ̀nà ó là tó bá yá.
Ọ̀nà ó là tó bá yá.
وهلل وصل سل وهلل
Wàhálì wàhálì. Wà á kó sí ká máa ṣàhádà. La ilaha illallah.
إلا الله
Bí tọ́ ni sáwọ̀tà kúrò ní sí ọ̀run.
Kúrò ní sí ọ̀nà.
وصل سل
Ẹjọ́ sí mo lè sọ̀rọ̀. Gbogbo ara mi bẹ́ẹ̀ máa sọ̀rọ̀.
وهلل وصل سل سل.
Kí ló dé? Kí ló ń ṣe wọ́?
Kí ló ń ṣe ẹ́?
Kí ló ń ṣe wọ́?
Kí ló mú ẹ̀?
Tó o fẹ́ tètè tó kọjá lórí àpáta.
Allah Akbar.
Tí ò lórí bá.
Tí ò lórí pa.
Ó wá síbẹ̀ lọ́dún 10, ọ̀ lè náwó sí tó ṣe. Ayé rẹ̀ burú. Bàbá, kí ni wọ́n bá mi sọ?
Àbí?
Wọ́n ní máa travel out lóṣooṣù.
Oṣù bẹ́ẹ̀ ni a ti pàkà.
Ọlọ́run kí adé bẹ̀. Mo wá wò pé 1.5, 3 million tí bá dá sí project ń kiri àbíkú sẹ́.
Alhamdulillah.
Lásìkò tá a mọ̀ fún kábí ẹyẹ, ó kù díẹ̀.
Ó kù díẹ̀.
Tó ti gbogbo tá a ṣe yìí náà, ó tún kù díẹ̀.
Ó tún kù díẹ̀.
Bẹ́ẹ̀ bá dìbò tán, ará Amẹ́ríkà ọmọ wa wá ni. Òkè òun ọlọ́mọ torí owó. Ará lọ́dọ̀ ọmọ wa wá. Ọlọ́run ti sọ kíláàsì fún wa pé bẹ́ẹ̀ bá rí ẹ̀ ní sinmi.
وهلل وصلصل
Tí bá lọ kí sọ wà lọ́mọ, wọ́n fi ránṣẹ́ sí níbí yìí ni.
Èso owó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n àtòrò owó kúrẹ́ ìkọlù lọ jábọ́.
Èròjà.
Owó bàbá lu ẹ̀ ní dábìlì ó jẹrẹ.
سل وصلي وزن وصل وأنظر.
Àwọn kan ní ẹ kó travel kó lọ sinmi. Mo lè sinmi lágbàdá mi tẹ̀lé ọdún tí mo wà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kí lọ mo lọ fẹ́ wá mi sí.
Wọ́n sọ Ọlọ́run.
Bàbá bá rìn yìí wọ́n làágùn.
Wọ́n làágùn.
Díẹ̀ díẹ̀ sí lábẹ́rẹ̀.
Díẹ̀ díẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nu. No retreat, no surrender. Ẹ bá bá lọ.
Ẹ máa bá lọ. Ẹ máa bá lọ. Ẹ máa bá lọ.
Ẹsẹ̀ wà lọ ayé nù. Ẹsẹ̀ wà mẹ́rin.
Ẹsẹ̀ wá bẹ́ẹ̀ nù.
Ìdákòtà fi ṣe fẹ́ kún fi. Ẹ bá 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 ibi tí wọ́n ti kọ́ lé ọtí tá a lọ rà.
Tá lọ rà.
Ṣèbá yìí náà rà.
Ẹ̀yin lẹ́ rà.
Ẹ̀yin ọ̀fọ̀ àṣẹ tẹ̀ bá dálé kéré gíga. Ẹ̀dá sáwìí rẹ̀ tẹ́ mọ̀ sí tábíyà fún ẹ̀yẹ bẹ́ẹ̀. Ẹ mọ̀ sí tásíkìyà fún ẹ̀yẹ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kún ọwọ́lé Ọlọ́run níbẹ̀. Ìwọ dá sáwìí rẹ̀ sí ní mẹrẹ́ǹtì. Ọwọ́ ní tó nílé. Sí ní bàbá rẹ̀ níbẹ̀. Táwọn ẹni lè máa mú tí tó tu òwò wọlé lọ lórí. Wọ́n ní kí ni màkàrà wọn làwọn wà.
Àwọn làwọn wà.
Bọ́lá sí ní àwọn síláṣí lò ọ̀ tí ìdèbí tó lọ.
Bẹ́ẹ̀ ni.
Lọ́tọ̀ bá níjọ ni wọ́n lé ọ. Wọ́n ní àfẹ́ àlà àbá ní mọ́ṣáláṣí náà yẹn láàfẹ́ àfẹ́.
Wọ́n lé ọ. Ẹ̀ wọ́n dójú tì mí.
Wọ́n wá yan kọ́mítì tí ò wúlò àti ẹ̀rọ gánà tí wọ́n lówó mú wálé tó ní wọ́n burú. Wọ́n máa ṣèjì òṣìṣẹ́ ọ. Mo ń sọ yìí bẹ́ẹ̀ ni tó ní opportunity tí ò lò yóò ṣe ẹ̀sìn.
Yóò ṣe ẹ̀sìn. Ọ̀rọ̀ àǹfààní tó lò ó.
Ẹ jọ ṣe mo lè tún lù yẹn sí. Kí ni ha?
وأنظر
Ẹ tọ́lọ̀ lọ ẹ bọ̀rọ̀ lọ.
وبشر.
Ńgbà wọn lọ́dọ̀ yín tí o kò tó lọ àgbọ̀ nínú mọ́ṣáláṣí Lutfu Rahman.
نعم. أكبر.
Wọ́n wá ní ká máa jẹ ilẹ̀ kọ́ yìí.
Ẹ̀yin lẹ́kọ́ yìí. Ẹ̀yin lẹ́kọ́ yìí.
Ara mi sì ń gbọ̀n.
Allahu Akbar.
Mo lọ́nà ó fún yín lówó tó pọ̀.
آمين.
Ilé Ọlọ́run lẹ́kọ́ báyìí.
Ẹ̀kọ́ báyìí.
Ní mọ́ṣáláṣí mi dáa tó mo tó àpá àbúrò mi jòkó. Ó ní tó ẹni 20 million sí. N ò dáwó pa. Mo kàn fẹ́ mọ dẹkọrétì ẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí ló dé mo nílé Ọlọ́run ni.
Ilé Ọlọ́run kò tẹ́ mi lọ́rùn.
N tí ì náwó sí tó. Ó sì kú òní kékeré. Ìrìn àrìnà kò ní. Bí wọ́n bá ṣe bá àfáà ni wọ́n ṣe kì í.
Wọ́n sì kí.
Bẹ́ẹ̀ni, olówó làgbà, ẹ̀dá kò tí ló kọ bàbá. Alikọ́fà, kọ́fà ní àbí. Kìnìkan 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 fáti àtú àbí nǹkan bá ń ké nǹkan mẹ́wàá.
عشرة تمنع عشرة فاعلم من صور المكرم قرآن فاتحة
Ee, fáti àtú yáàsì.
ياسين دخان واقية
Ee,
الملك كوثر كافرون. فاتحة
máa wí bẹ́ẹ̀.
ياسين دخان واقية
فأنك قد خلقت كما تشاء.
الملك كوثر كافرون.
Very answer. Jẹ́mi ẹni náà.
نعم.
Náà.
Bàbá wa ẹ̀dá nísìnyí. Ọmọ mi dà tí wọ́n fẹ́ tọ̀tọ̀ wí sọ́ọ́ ibà.
Awi bàbá ṣe wò orúkọ yìí.
Tó tọ̀tọ̀ wí. Tí tọ̀tọ̀ wí.
Tọ̀tọ̀ wí ọ̀nàdùn yìí.
Àá. Sọ́ọ́ ìbù kí ni? Yóò dáa fún yín. Tọ̀tọ̀ wí ń bọ̀. Ẹ gbọ́, kò sí ti ń jọ́ mi èèyàn bí tọ́ bá fi rẹ̀ sílé èèyàn rẹ̀.
Ìdí ń jọ́ mi èèyàn. Ètò wá fi ara sí èèyàn rẹ̀.
Gbàgbé ẹ̀. Ayé ìpínlẹ̀ nìkan ṣe lé o, ntọ́ ṣe lé òní ọdún àwọn.
Allahu Akbar.
Kéèyàn tó lè command respect yóò ṣe ká lórí ayé ni.
Ó sì nǹkan lórílẹ̀ ayé ni.
ما المرء إلا
Ìwọ dúró de ọ̀nà bí ọ̀la àfa kékeré sọ́ọ̀sì ká àgbàlagbà ni.
وما المرء إلا حيث يجعل نفسه ففي صالح الأعمال نفسك فاجعل.
Bọ́bá yà kó máa yà. Ó ní ẹni mi fi ẹ̀rọ mi sàmì ọmọ wẹ́rẹ́ ọmọ wẹ́rẹ́ ní ọ̀ ọ̀ ṣe kẹta fi kìíyà.
Ìfín. Ọmọ ẹni yọ́. Ọ̀sẹ̀ kan tó fi kìyà.
Kí ni wọ́n yà fúnra rẹ̀ ìwọ náà lọ́wọ́ yìí?
Ìwọ̀n rán.
Bó ní bàbá tó ní tòkó bẹ́ẹ̀ ní sìn.
Àbí?
Àbẹ́ rí nǹkan ni.
Ẹ̀rí kan ni.
Mo rí sẹ́. Ìparí tọ́lọ́rọ̀ yìí ní sìn ti tọ́ mẹ́lòmíì la. Kọ́mọ gún ọ kí lọ́ọ́ ṣe.
وما المرء إلا حيث يجعل نفسه.
Tẹ́ bá mọ̀ tí mo sọ ẹ̀fọ́ oríjì kò tó jà dáná jẹ́ ìtọ́jà.
Yájọ́jà.
Fàmíwò kọ́wé ẹni tó yọjú sí ọ láyé.
Yájọ́ tọ́jú ara wa.
ففي صالح الأعمال نفسك فاجعل.
Ẹ̀yin àfáà mi sẹ́gbọ́n mi, wọ́n yí kọ́míṣàn kù.
Náà. Bẹ́ẹ̀ni.
Pé lágbájá jẹ́ńjẹ tó wọ́n, ó jẹ́ńjẹ 20 million.
20 million.
Wọn ò ní kọ́míṣàn rẹ̀ òfò náà ni ó pa.
Òfò náà ló pa.
Wọ́n yí kọ́míṣàn kù.
Ẹ̀kọ́ mílíọ̀nù kan.
Ẹ gbàgbé ẹ̀. Ẹjọ́ yẹn àfáà kan ṣàfarawé níbi ìjòkó jẹ́. Ẹ láfarawé kí ni? Bẹ́ẹ̀ bá ti tó ra aṣọ tí wọ́n kò ṣe 2 million ṣe má rà. Ẹnu wà kan ṣe náà.
Ìmọ̀ràn. Ẹ̀wọ̀n àkànṣe.
Oge òní jẹ́ ṣe tẹ́ fẹ́ ṣe láyé yọrí. Orí oge lẹ́ kú sí.
وما المرء إلا حيث يجعل نفسه.
Ìgbẹ́ ọ̀nà dé nìkan.
ففي صالح الأعمال نفسك فاجعل. ففي صالح الأعمال نفسك فاجعل.
Bàbá àgbà. Bàbá wa Adánlá tí Adánlá ti ìlú wa lọ́nà tí Ìbàdàn.
Náà. Náà.
Pé ọmọ yín ọ̀rẹ́ mi tààrà ni.
Bẹ́ẹ̀ni.
Mo tún wá màlúù yín ní Kwara.
Ìlú ní Kwara.
Bàbá Záwíà tá a gbanú gbàjà tá a máa lọ lé ní àbọ̀ lọ wíjèrè.
وما المرء إلا حيث
Mo dẹ́jú orí yín.
يجعل نفسه.
Bàbá lábẹ́kùn tẹ̀sí mọ́ lọ́lé.
ففي صالح الأعمال نفسك فاجعل.
Ọ̀rọ̀ tí mo sọ lónìí ẹ̀dá kù. Olórí ẹ̀dọ̀kọ́ olórí ẹ̀dọ̀kọ́.
نعم.
Olóbẹ̀ ẹ̀jọ̀
Ó yẹ yín, ó gbà fún yín.
ó gbà fún yín.
Ó gbà fún yín.
Ó gbà fún yín.
Àmọ́ ẹ̀jẹ̀ mọ́ ẹ̀jẹ̀ afura o.
Ẹjẹ́ afura.
Ẹ̀dá kù kí ló dé tẹ̀ ń pariwo?
وفي صالح
Àárín àwọn afáàdá wà. Ẹ̀jẹ̀ ìlú. Ẹ̀gbọ́n ní ahli àyìn àdá.
Náà.
Gbogbo àwọn tó bá ti ké ó ti wò rí ké tẹ̀rù.
Òríké.
Ẹ̀dá kù kí ló dé tẹ̀ ń pariwo? Ẹ̀ tó bá ní kò dáa kó yí àfa kò dáa kálẹ̀ kó dójú tì mí.
Allah.
Ṣé ń tẹ́sán lónìí dáa? Ẹ gbọ́, anáfà àti náà lè rí. Bí o bá sáwọn àfa lónìí, Ọlọ́run ló yọ ẹ́ tẹ̀ bá gbogbo àfa jà. Sẹ́ńtì òkú náà lè kó kárí yín.
Rárá.
Àìbá àfa jà, ẹ̀yin àfa alákatakí tẹ̀ wà níbí.
Bàbá àbáyà. Bẹ́ẹ̀ ni Aládìmọ̀.
Ẹ bá gbójúlé lówó kan sẹ́ńtọ̀ kan mínísítà kan. Àárọ̀ ọjọ́ ọ̀nà wọn dojú tó ẹ̀ ló àníní wá, wọ́n sì máa tọ́ ara. Tọ́lá àfa àti òbá ti dé màkà kẹ́ ẹ̀ gbọ́dọ̀ mọ̀ wá tó bá pè ní yóò sẹ̀sìn. Àkàndé màkà ẹ̀ tó kẹ́ mọ̀ wá.
Ó kẹ́ mọ̀ wá.
Ẹ jọ ṣé mo ní rán lọ?
وما المرء إلا حيث يجعل نفسه.
Ẹ pàdé mi l'Abẹ́òkúta lọ́dọ̀ yẹn sọ̀tà ní November 3rd.
Ẹ̀yẹ sọ́kà.
ففي صالح.
Sẹ́ni bá a ṣe wà yìí, ẹ jẹ́ àwọn bára wa ṣe kankan sẹ́ni bá ṣe ní ẹtú. Ọlọ́run ló yẹ ẹ́ tẹ́ tó lórí rẹ̀.
Ó kù díẹ̀ o.
Ìwà lẹ́ jẹjẹ lónìí. Tó wà wá ni. Ẹ̀ka àti pààyàn lẹ́kùn olówó lọ́rùn. Ẹni pé lọ́mọ mi ṣe bẹ́ẹ̀, ọmọ kan tó bẹ́ẹ̀ padà dé.
Kí ló dé? Padà bọ̀.
Ọmọ kan tó bẹ́ẹ̀ padà dé.
Padà dé, ọ̀ ń bọ̀.
Wọ́n ní bàbá ṣe ń túbẹ̀ dé ẹ̀yin àfa náà jẹ̀mọ́ ẹ lọ wọnú Ọlọ́run ká kò ní kó fẹ́ padà dé.
Lọ́wọ́ lọ́wọ́. Allahu Akbar.
Abdullahi ọmọ bá mi kí wọn nìkan ó ní gbogbo nǹkan tó yẹ bá lóun ṣe fún ẹ má gbójúlé padà sínú Ọlọ́run ọba ọ̀rẹ́ tí pẹ̀lú ògùn Ọlọ́run.
أيها المادح العبادة ليعطى.
Ó ní ògùn ọtọ̀ ní olówó kò lè bọ̀ ní nǹkan.
Wọ́n ní olówó kó lè bá bọ́ ní nǹkan.
إن
Dákẹ́dákẹ́dákẹ́dákẹ́ píṣọ̀ tó wá bá sẹ́ni tó yà tó ní kọ́ rí kọ́kọ́ rí gbé lọ lé rẹ̀.
Lọ gbé lọ lẹ́yìn.
Ṣùgbọ́n àwọn ọ̀nà lọ mú lọ sọ́ọ́rọ́ owó rẹ̀ mú lọ lé.
Lọ́wọ́ rẹ̀ mú lọ.
Ọwọ́ àtò gbogbo fọ́tò lé rẹ̀ kò sí fọ́tò ṣéwù kankan. Àmọ́ tí ò mọ́ nípa àtọ̀ bá roko.
Nípa bá rúkọ.
Wọ́n dìde rìn tó ń gbóúnjẹ àjẹkù fún ọ tó gbé lọ lé fún ìyàwó àtọmọ. Ṣé èèyàn làwọn ọ̀mà tí ò ní jọ́ ronú kó dà fún ọ? Ní kí wọ́n ṣe, àwọn tó jù ọ̀nà náà bá ṣe.
Kò sí.
Lọ́rùn ọkọ̀ táyì gbogbo èèyàn tó ní kó lè fún ọ ní nǹkan, wọ́n ṣe ní bọ̀lọ̀bọ̀lọ̀.
Orí kan lè bá fún ẹ̀.
Wọ́n tó fún lówó wà nábì, aláwọ̀ ní ẹnu rẹ̀. Màá tí ò tó àfa rẹ̀. Àwọn aṣẹ́wó ṣiṣẹ́ ọlọ́kan, ọ̀la wa kúrú mọ́lẹ̀, ọ̀gá mọ́láyè rẹ̀ nù.
Ọkùnrin mọ́lẹ̀. Allahu Akbar. Wọ́n tó bára rẹ̀.
Kí ni ń bẹ lára wọn? Wọ́n tó ṣiṣẹ́ tó àwọn tó wá sí láyé.
Ọmọ tó wá sí láyé.
Wọ́n tí kí òrùba ti tú ọmọ, wọ́n mọ̀ sẹ́sẹ́ tó ìkú ni.
Allahu Akbar.
Ẹ̀jọ̀ sáà ní àfa àwọn wà sí.
أيها المادح العبادة ليعطى.
Ọ̀wá yìn wọ́n.
Wọ́n yìn wọ́n.
Àfa àlejò tó yẹ tó fún yín 1 million lónìí.
Fún 1 million lénìí.
Tó bá sẹ́ni tí sábà yóò gba máìkì lọ́wọ́ yín nì.
Yóò gba máìkì.
Yóò àyíká fẹ́ nìkan máa rọ.
Ẹ̀ yóò máa rọ wákàtí kan náà sọ̀rọ̀. Ayé rèé.
Máa rọ ni.
Máa rọ.
Ọ̀dọ̀ lọ́wọ́ sí náà ni. Báńkì mo ní ẹwù ṣéwù yóò bá fi ṣéwù kó bọ̀ rẹ.
Ẹ̀.
Wọ́n ní mọ̀kọ́ yẹ̀yẹ́. Ah, kí tó lọ́dọ̀. Àárín láti pọ̀ fáwọn pé Ọlọ́run ti kẹ́ àfa.
Alhamdulillah.
Ẹ̀yin afẹ́ ìjọba ìlẹ̀jà máa ṣe wọn ní kó alẹ́ rúmọ́.
Àmì kọ́ lẹ́rú.
Tábàdá 50 50 jọra tá à ń gbéra wa nígbọ̀n ẹnì kò ní lè máa rà àfa ní sọ́ọ̀sì mọ́. Wọ́n bí mi lónìí púpọ̀.
إن لله ما بأيدي العباد.
Ẹ̀dá kan kọjú sí mi. Wọ́n ti bẹ̀rẹ̀ àwọn tó ń torí wọ́n ṣẹlú ayé o. Ọwọ́ Ọlọ́run ló wà.
Ọwọ́ Ọlọ́run ọba ló wà.
Ọ̀sán fọ́nà kó darí wọn sí ọ.
Ọ̀sọ̀ fọ́lọ́run.
Dákẹ́ kí ni tẹ̀síwá wúlò fún àṣàṣà lọ kó káàkiri ọ̀ ní rísíkù lọ.
فسل
Ìlàkí tẹ̀lákí wọ́n tọ́ ní ìlàkí ọ̀tẹ̀ ní pa òsì ní ọ̀pá ọ̀ náà.
Yóò pa ọ́ dànù. Èsì yóò pa ọ́ dànù.
Ọ̀dẹ́kọ̀ yá kàní ìyá mùgìní yá kàní ìyá mùgìní.
Yámùgìní. Yámùgìní. Ọ̀dẹ́kọ̀ eléyìí.
Èmi ń sàkóta mi kí ni sàṣọ fún action ló pa ọ́.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Tí bá rẹ̀ kọ̀ọ̀kan fìyàn wọ́n ti dàrẹ́ ní gbégbá. Yóò wá ní a yóò ti kú bá mi.
Èsì yóò sì fún wa ní báwọn.
Bàbá jẹ́ òun lóde òun lóde oṣù kó mọ́tò márùn jáde. Àgàrùmọ̀ márùn àgàrùmọ̀.
Ó yá ẹtún tẹ̀lé wọn lọ.
Wọ́n á tún ọ̀ fọ́ fáwọn oní ọ̀nà àwọn ọmọ tó bẹ̀rẹ̀ dé. Ọ̀gá tó tọ́ ọ̀nà padà ní. Mo lẹ́yìn tí àwọn aládùúgbò yẹn lọ́mọ lògùn fún pa. Mo ti dá àkànṣe ara.
إن لله ما بأيدي العباد. فسل الله ما طلبت إليهم.
Ẹ lọ́kàn yẹn fún àti ẹ bá sọ bọ́ọ̀sì náà ní kíni. Ẹ má jẹ́ àjà mọ́.
Kí ni? Ẹ má jẹ́ àjà mọ́.
Ẹ jẹ́ kọjú wọn tá à ń ṣe.
Tọ́jú wọn tá à ń ṣe.
Ẹ tẹ̀lé mi.
Ọgbọ́n.
Wàá yà á ní wàhálà sẹ́mà. Àfa gbọ́dọ̀ mọ àwọn tí wọ́n ń lò gbà lọ́wọ́ nínú ayé rẹ kó lọ dì mọ́ wọn.
Tó lọ dì mọ́ wọn.
Má lọ àfa lèmi náà. Bàbá lọ́wọ́ rẹ̀ kọ́tọ̀ nígbẹ̀gì kó lọ lẹ́ni tó nígbẹ̀gì.
Tó lọ lẹ́ni tó ní bẹ́ẹ̀dì.
Àfa lèmi náà lè bí òfin pọ̀ kú.
Ibi òbí pa ọ́ kù.
Bàbá akéwà bákan náà, sáà ló bákan náà, sáà yóò yíya bákan náà.
Sáà ló bákan náà. Sáà ìyá bákan náà.
Bẹ́ẹ̀ bá gbọ́ wíìlì níjọ́ kan náà, ọdún mùsùlùmí tó ìkú tiẹ̀.
Tó ikú tiẹ̀.
Máa tẹ̀lé tó bá dá àfọ́ká kó máa fọ́ lówó yà sí.
Allah.
Ìyẹn mọ́ lórí yà sọ́dọ̀ tó kọ́ kéré. Sẹ̀wọ́n pọ̀ lẹ́ni, bó bá ṣe yàrá yóò gbà. Ó kọ́ ilé ìkólé fi ń dágbó lọ ní bó lọ wí lè.
Ẹ̀yẹ́
فسل الله ما طلبت إليهم ورد فضل
Ó tó wà náà.
المهيمن العواد.
Àbí kọjú síbi. Ẹja ní wọn fọwọ́ lọ ìyàwó rẹ yóò ṣẹ̀sìn.
yóò sẹ̀sìn.
Ìwọ kí wọn lówó lọ ọlọ́run tó lówó àfa tó ní láárí. Torí bẹ́ẹ̀ náà àfa àkàn bẹ́ẹ̀ náà àwọn àfa tó ṣe pé Ọlọ́run jà máa dà ẹ̀gbọ́ àti kí ní papọ̀ fún.
Allahu Akbar.
Lo wá àti papọ̀ ni.
Àti mọ̀.
Bí yín, bí àwọn tó bá jọ yín bí àwọn báyìí.
Yìí.
Bí ẹ̀ tẹ́lẹ̀ fi 1 million lẹ̀.
Ìlà ìlọ́lẹ̀.
Lójú àfa mi ni Ọlọ́run kó má mú ìyàwó rẹ wá. Yóò máa kàrún sí àfa sì lọ pé ààrẹ. Ó ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀ àwọn ọmọ rẹ̀.
فصل الله ما طلبت إليهم.
Ẹ̀dá mi náà. Mo bẹ́ẹ̀ ní ẹ̀fọ́ tó ti pé rọ̀ṣẹ́kà ńlọ́ọ̀hù rọ̀ṣẹ́kà máa wà ìlmà rọ̀ṣẹ́kà ńlọ́ọ̀hù máa wà ìlmà. Àtọwọ́ àtìmọ̀ ní ó papọ̀.
Ní ó papọ̀.
Bó ti papọ̀ fún Dáwúdà àti Sùlẹ́mọ́nà ọmọ rẹ̀.
Ìyá máa ọmọ rẹ̀.
Wọ́n ó ti náà ní kúlù iṣẹ́ yẹn. Àbá kan ní màkà bàbẹ́.
Wọ́n dípò bẹ́ẹ̀.
Ẹjọ́ sì mo lè sọ̀rọ̀.
وارجو فضل الوادي وارجو فضل المهيمن الأوادي.
Ee. Àbá ẹ̀kẹ́ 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 ẹ̀kẹ́. Ayi òní ò bàbá
Ní ògbà bá.
kí ni bó la ṣe ń sábà jagunjagun báyìí? Ṣùgbọ́n wọ́n jẹ́bi wọ́n lọ sọ bẹ́ẹ̀ ní wọ́n rẹ̀.
جديد
Ó ní ronú ronú àwọn kékeré ní creativity.
Ronú
Tọ́ba tiẹ̀ bá nǹkan lẹ̀ renew rẹ̀
sọ́dọ̀tún. Sọ́dọ̀tún.
fún ní packaging wá fine ntọ́ ọba lẹ́nu ntọ́ ọba wa bá create ẹ̀.
Ó yáyì. Dálẹ̀. Dálẹ̀.
جديد.
Wáyé tó ọ̀tí ẹ̀ lónú pé bàbá mi rìn báyìí ó dáa fún un jẹ́ tó lọ extra mile. Bá a ṣe bá a là á máa ṣe ọmọ rẹ náà tó dogun bá a ṣe bá a ẹ̀ ń yí lójú kan náà mọ̀.
Láàmú sí. Ẹ̀yìn lójú kan náà nù.
وجدت وجد جدد.
Ìdá gbìyànjú lọ create nǹkan.
Ìyànjú kọlọ dá nǹkan lẹ̀.
وجد.
Lẹ́fẹ̀ẹ́ dálẹ̀.
Lẹ́fẹ́ dálẹ̀ yìí.
Tílẹ̀ bàbá yóò ní bàjẹ́.
Àmín.
آمين.
Àmọ́ ọmọ ọlá tẹ bá dúró sáàmù kan àmú náà fọ́.
Àmúná òfò.
Ẹ̀yin ọmọ ọlá ẹ lọ wá àmù káàkiri. Ẹ kàn máa táàpù mi sínú àwọn yẹn kẹ́ ẹ máa rí mu.
Ẹ̀wà.
Àmù kan gbogbo àlá máa mú ẹ máa kú lọ́dọọdún lè yín nù. Torí kí ni ẹ fẹ́ jẹ àdìbàkárí ẹ̀mí yóò sì máa bọ̀ ni.
وجدت وجد جدد.
Ẹ jọ sí wọn lè sọ̀rọ̀.
وساعد أفد وزد وأبكي
Ọtọ́ bá ọtọ́ kálẹ̀ jọ
وتوب وصدق وكبر وقم وصمي.
wá káyọ̀ ló lè dá,
Ó lè dáa.
káyọ̀ ló lè dá.
Báyìí ló lè bá dáa.
Bóòlù ọtí kéde ní sẹ́nu ẹtì ọ̀pá ọ̀pá kan.
جدد وساعد أفد وزد توكل وتب.
Tọ́wọ́ ká ẹ̀yin àfa
نعم.
Ní àfá, ìyá dó tira wa.
ẹ̀jẹ̀ àdúró tira wa o, bí ó sì máa rí lẹ́rìí.
Bí ó sì mọ rí lárí yìí, ìyá dó tira wa.
Ẹ̀rọ kẹ́ kọjú sí mi, ọ̀tá wa pọ̀ o, olówó dàgbà.
Ọ̀tá wa pọ̀.
Ẹ̀jẹ̀ ọmọ pẹ̀lú wa bá wí ni kì í ṣe ní dá fún lágbájá ẹ̀ tó bá máa dá fún màní wọn sí báwọn. Ìwà mi jẹ́ tó bá máa ṣàdìtàn ìyàwó rẹ̀ mọ̀ ní bọ̀ tó bá máa kókó ní ọmọ ṣẹ̀ṣẹ̀ ọmọ lágbára kọ́ níbo ní ti ń bọ̀ toró ń jẹ ilé àlè ní fún ọjẹ tẹ̀sán òun lọ fi kọ́rùn tó ọ̀bá Ọlọ́run níbi kó sílẹ̀ fún ọ.
Ó ti gbàgbé ni. Ọwọ́ sẹ̀sìn. Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ọ̀rọ̀. Allah Akbar.
توكل وتب وصدق وأبر وقم وصمي.
Ẹni kí ló dé sọ bẹ́ẹ̀? Fọ́nìṣọ̀ mẹ́ta tó bá mọṣẹ́ yóò kà àga tó dà síta síbẹ̀ kọ́ ayé wa máa rọ́ wá.
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa rọ́.
Ǹjẹ́ wọn kan lè polú ara rẹ kọ́ kọ̀ fáwọn rẹ níwájú Ọlọ́run
Bẹ́ẹ̀ ni.
sọ tí ń dún láàárín fún mi. Ìyẹn wá wọ́ wá ọlọ́fun ní tọ̀sílífù yóò ní láàárín ó wá bọ́ tí wọ́n sìn ọ lówó èkú tí ò ní padà.
Yóò ní lárí.
توكل وتب وصدق وكافر وقم وصمي.
Fẹ́ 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 ni ọ́ bunch of useless people. Plane ní fẹ́ bá mi tó wáyé báyìí máa sọ̀rọ̀ díẹ̀ ni yóò ṣe wúúú kò fẹ́ bá mi. Gbogbo àtàwọn sáfà ẹ̀jẹ̀ amúsí àfà lọ́kùnkùn dúdú.
Àtúwádárí kélẹ̀ iṣẹ́ ni. Àwọn kan bẹ wọ́n mọ̀ kọ́ ọ̀yàn ní ẹ̀mí ni. Àwọn kan bẹ ẹ̀gbọ́n mọ̀rọ́pùlà àrùn àwọn ẹ̀mí ni ẹ̀ ń tọ́ tiẹ̀.
Ìmẹ́nà tó ń tí wọn.
Àdókò kankan dà. Àwọn kan mọ̀ tún ọpọlọ, àwọn kan mọ̀ tún ẹ̀mí ṣe.
Àkọ́wọn tó ń ṣe.
Ẹ̀mí ni wọ́n máa bá ọpọlọ ṣiṣẹ́ pé kó má bàjẹ́.
Kí wọ́n bàjẹ́.
Ẹni bá ní ò sí àwọn tó fi lọ́dún pa.
Wọ́n ló pa ọ̀nà.
Kíní kan ní ìdáwọ́ ni yá.
للأولياء الكرامة ومن نفاها فهم بذا كلامه.
Kò sẹ́ni tí ò ní pèsè, kò sẹ́ni tí ò lẹ́ni tí ń tẹ̀lé.
Tẹ̀lé.
Báwa ti ń tẹ̀lé àwọn ṣé ìwà káàkiri ẹni náà.
Náà.
Àwọn tí ò bá rìn ọ̀nà yìí, àfa àgbà tó kọ tíra náà ń tẹ̀lé ká.
Tẹ̀lé ká.
Olùmọ̀fin bá tàfà mi, àjọyọ̀ tá àjọ tẹ̀lé ní kálukú ló ní tiẹ̀ náà. Ẹ gbọ́ yé.
فأثبته
Tọ́lá tá a wí kò sọ̀rọ̀ ẹ̀ tẹ̀lé sọ tí wàá ti àwọn àfa àti ẹgbàgbọ́ wọn ni òun ké.
Nínú ọmọ kí ó.
Nǹkan náà ní àpẹ náà dáhùn náà ń tẹ̀lé. Ọlọ́run ní wọ̀nyẹn tó yẹ kí á mọ̀.
Allahu Akbar.
Kò dìjà.
Éèdìjà. Éèdìjà.
Èlò búrẹ́dì tiẹ̀ 200 ló tiẹ̀ ₦50.
200 ₦50.
Ẹni bá para ayé ní ọ̀rà.
Bẹ́ẹ̀ni.
Kálukú jọ ń polówó tí ń ṣe ni. Nítorí wàhálà náà nù, àṣírí ọ̀nà kan náà.
Ọ̀kan náà.
Bàtà yìí mọ̀ ní sọ̀rọ̀ Abẹ́òkúta ní gbàdé Èkó sẹ́yìn dẹ́kọ̀ èmi gba súwètì àbí bẹ́ẹ̀ sẹ́yìn dẹ́kọ̀ ẹlòmíì ń bọ̀ látọ̀nà Ìkòròdú tí ò dẹ́kọ̀, ẹlòmíì náà tó bọ̀ látọ̀nà Ṣàngó lọ́nà tí ìrókò sáàjọ dẹ́kọ̀ ni ẹnu ọ̀nà Ọlọ́run tá a gbà wọ́bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbájọ pàdé mi náà.
Náà dẹ́kọ̀ọ́. Dẹ́kọ̀ọ́. Àjọ dẹ́kọ̀ọ́ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àjọ pàdé ńbẹ̀ náà ni.
فأثبته للأولياء الكرامة.
Bàbá pẹ̀lú ọkọ̀ mọ́sálásí dé. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ilé kéwú àbí mọ́sálásí òun lẹ́kọ́ fẹ́ kọ́ yóò dáa fún ẹ orí yín pé mọ́sálásí lèyàn kọ́ mọ́sálásí kan ilé kéwú ni.
Bẹ́ẹ̀ni. Wọ́n kọ́kọ́ ilé kéwú ni. Mọ́sálásí gan.
Mọ́sálásí kan kí ni?
Ilé kéwú ni.
Ó dàbọ̀ ilé kéwú ànábì.
أعز مكان في الدنا بيت ربنا.
Ẹ ṣe tó ẹ ìpírẹ́sì mi lónìí.
وخير جليس
Ń sì wá wo bẹ̀ èmi ní sùn bàbá yìí lónìí.
في الزمان كتابه.
Ẹ má dà lóhùn, ẹ má lẹ̀ jáyé padà jáyé. Gbà tí mo kọ́ lé kí ó jọ ra mọ́tò ra kankan, wọ́n ń bú mi bó ṣe lé kìkì tó ọ̀kadà ní kí wọ́n ń gbé ká mo ní wọ́n gbé mi ká gbogbo tó rà ṣáájú mi sì ṣáájú wọn lónìí.
Àgbáyé.
Ṣé mo sọ lọ́dọ̀ yìí? Ṣe pé lọ́sẹ̀ tó lọ́dọ̀ ẹ̀kọ́ fún mi ní mọ́tò 60 million?
Bẹ́ẹ̀ni.
Mo sì mo gbé wọ́dọ̀ yìí. Mo àá.
أعز مكان في الدنا بيت ربنا.
Njẹ́ náà wọ́n rò pé mo máa ti ń ṣe èmi tí mo gbé jù ọ lọ. Ọ̀la mímọ̀ lẹ́rìí ẹnu àfáà tó bá ti fẹ̀ jù kò ní nìkan náwó sí.
Kò ní rí nǹkan lọ́wọ́ sí.
Kò sáyé lẹ̀ báyìí o, iṣẹ́ yá.
Iṣẹ́ yá, iṣẹ́ yá.
Fíà. Njọ́ mọ́sálásí bá yọrí báyìí ẹ máa rìn kánú ẹ̀kẹ́ èmi náà mo nìyí.
Èmi ni mo nílé yìí.
Ẹni tí ò láàyè kò lórí ba láyè o.
الله. وخير جليس في الزمان كتاب.
Mo kúrọ́. Ẹ́
وخير جليس.
jẹ̀mẹ́ ẹni náà ẹ̀ dábìlò dáadáa.
Náà. Náà.
Apàṣẹ dà.
Apàṣẹ.
Ẹ bá ń gbé apàṣẹ wá.